Social media. How can you have time, for God's sake, cry and loud? Abiyamọ tó lọ́mọ lọ́wọ́ tó ní time láti spend 2, 3 hours, 4 hours, 5 hours láti wá speak rubbish on social media. Ẹ̀dẹ̀ lọ́mọ tẹ̀ ń tọ́ lọ́wọ́. Olóò lọ́mọ lọ́wọ́, olóò níṣẹ́ lọ́wọ́, olóò ní business. How would you have time after a long day job láti ní time láti wá rojọ́? Even me that comes there to talk and give advice, I get tired. Immediately I'm off for that thing. The last time, the only two times mo ti ṣe long hours, only two Saturdays ago tí mo ṣe 2 hours, and then last week Saturday I did 1.5 hours. I was tired by the time I finished because iṣẹ́ ẹjọ́ rírò ó máa ń tired ọpọlọ ni. So bẹ́ẹ̀ ṣe ní strength and energy láti máa ṣe gbogbo rough rough rubbish yìí, I don't understand it. Ẹ kí ọwọ́ ọmọ yín baṣọ, please. This is to do with the information of this morning. Ẹ kí ọwọ́ ọmọ yín baṣọ. Ẹ ti ọlọ́pàá ti wà lórí line, Home Office ti wà ń bẹ̀, social services ti wà ń bẹ̀, HM Revenue ti wà ń bẹ̀ nísìn. Wọ́n ti ń listen wípé Nigerian, you are a nuisance on Facebook, wípé ẹ ti ń tú àṣírí ara yín, wípé ṣe lẹ parọ́ gbàwé, wípé ẹ ń tú àṣírí ara yín, wípé ṣe lẹ ẹ make owó tí ẹ lè account fún tẹ́ fi ń ra dúkìá, wípé ẹ̀ ń tú àṣírí ara yín, wípé àwọn ọmọ kan níwèé ìgbèlú kò yẹ kí wọ́n ní, àbí ìyá wọn níwèé ọ̀nà tó gbà òótọ́. Why would you come out and be saying this kind of rubbish talk, for God's sake? Yorùbá ní ta bá ń jà, ṣé bí ká kú ni? Ẹ̀ ń gbègbè ayé ti tẹlòmíì, ẹ̀ gbègbè ayé ti tara yín. Ẹ wá ń bẹ̀rẹ̀ sí ní copy ara yín, ẹ wá ń copy, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ta òun sọ, ẹ wá ń ta òun sọ. Ẹ dẹ̀ gbàgbé pé ẹni tó ń blog, ó ń ṣiṣẹ́ tí ẹ ń pa owó lọ ni. That is a day job fáwọn tó ń blog yẹn. Those who are blogging, that is their jobs. They don't do other things. Iṣẹ́ tí wọ́n nìyẹn. So kán rí kán dẹ̀ bring it out ni. Tó bá ti gbé rẹ̀ tí wọ́n lọ́wọ́, wọ́n bring it out ni. But ìwọ tó sọ pé o níṣẹ́ lọ́wọ́, tó ń lọ síbi iṣẹ́ látàárọ̀ dalẹ́, how would you have time, for God's sake, to come and do this thing talk? Tẹ́ wá sọ̀rọ̀ ayé di ọmọ àbòbó, àròbó. Àwọn Ìjẹ̀ṣà Èkìtì á ní àròbó, àbòbó, ọmọdé tó wá di yàmàyàmà lórí Facebook. Listen, my talk is an independent talk because I have not come across anybody one to one. Mi ò mọ ẹnì kankan rí ní one to one. But wọ́n ní ọ̀rọ̀ òkè ń jẹ́ ara èèyàn kéèyàn má sọ ọ́. Ọ̀rọ̀ Yorùbá lélẹ̀, ó dẹ̀ ti ṣẹ̀, ó ti bọ́ sí mi lọ́wọ́, mo dẹ̀ ti wá gbé síta. Ká ní kò bọ́ sí mi lọ́wọ́ láàárọ̀ yìí, mi ò ní sọ̀rọ̀. Màmá wo rán mi lọ ní mi kúkú ní time láti ṣe òkè nǹkan tẹ́nìkan kan sọ. But as this morning, máa jó lọ, mò ń wọ ẹ̀yìn ẹ̀ wò níjọba sọ lórí ẹ̀yìn tẹ̀ wá bẹ́ẹ̀ tẹ̀ ń sọ̀rọ̀. Máa jó lọ, mò ń wọ ẹ̀yìn ẹ̀ wò ni. Ẹ má bà yẹ ọ̀la àwọn ọmọ yín jẹ́, because tí ọ̀run bá ya bọ̀ tán, tí wàhálà bá dé, when it comes to scraping or revoking of citizenship, gbogbo yín náà máa gbà lọ́wọ́ yín, àtọmọ àti gbogbo ẹ̀ ní ọ̀nà láti ipá àwọn ọmọ yẹn wọ́n bí wọn 10 years wọn pé wọ́n register wọn ni. But tán bá fún ọmọ yẹn true bí wọn náà ṣe gbà, gbogbo yín náà máa gbà padà lọ́wọ́ yín. Nígbà tó bá wá ba yé ọ̀la àwọn ọmọ ẹ̀ jẹ́, kí ló fẹ́ káwọn ọmọ yẹn ojú wo ni kò fi wò ẹ́? Ẹ wá sọ pé ọmọ yọ àdá, ó yọ kinní kan sí yín, ó yọ ọ̀bọ̀n sí yín. Bó ṣe ń bẹ̀rẹ̀ ní now. Bó ṣe ń bẹ̀rẹ̀ ní, this is how it starts. Because I cannot understand why somebody tó ní etí tó fi ń gbọ́ràn tí ò ní stop ranting látijọ́ yìí, tẹ wá continue, tẹ wá sọra yín di ẹni tí wọn ò lè bá sọ̀rọ̀, tó wá bẹ̀rẹ̀ sí ní escalate nísìnyí, ó ti wá di pé wá dọ́wọ́ ìjọba. For God's sake, kí ló dé? Kí ló dé? Kí ló dé tẹ̀lé tí ọwọ́ ọmọ yín bá aṣọ? Kí ló ṣẹlẹ̀? Why táwọn èèyàn fi make it so difficult láti listen sí advice, sí authority, sí elders? Èkíní ti pè yín, èkejì ti pè yín, àwọn èèyàn ti sọ̀rọ̀. Ẹ kí ọwọ́ ọmọ yín bá aṣọ. Mo fi ìyanu Ọlọ́run bẹ̀ yín kó tó di pé ẹ bá yá àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Èmi, reason tí mo ṣe wá sọ̀rọ̀, torí àwọn ọmọ tó máa wà affected nínú journey mo ṣe ń sọ̀rọ̀, because all of you, abiyamọ ni yín. I haven't seen anyone tó jẹ́ sisi tí ò ní nǹkan kan tó máa tó lè balẹ̀ tó yẹ pé portmanteau ló máa gbé lásán. Kò sí. Anything concerning children, I am very careful about it. Ó dẹ̀ máa ń dùn mí kí mother wà, òbí wà, kí ìyá wà, kó má serious, kó má sí tight, kó má lóun ṣe gbajúmọ̀ lórí nonsense. Why are you doing this thing, for God's sake? Kí lẹ fẹ́ gain níbẹ̀? What do you want to gain from this? Nígbà tẹ́ bá ba ayé ara yín jẹ́ tán, tẹ́ bá wá pàdé lọ́jọ́ ọ̀la, kí lẹ fẹ́, ojú wo lẹ fẹ́ fi wo ara yín? You Don't have to reply every message you receive from anybody. Ìgbà tó bá reply gan ló ń sọ fẹ́ni ẹ pé, "Listen, I am highly intelligent. I have a high personality. I don't have to reply to this." But each time you are coming out, you are demeaning yourself. You are bringing yourself down every time tó ń wá síta wá ń reply, tó ń wá síta tó wá ń sọ̀rọ̀, tó ń wá síta tó wá ń talk rubbish. Ó kàn ń gbéra ẹ̀ láyé lọ́wọ́, ó kàn refuse, ó kàn bring ara ẹ̀ down ni. And let me tell you something. If I were a man tí mo dẹ̀ ń wá girlfriend mo fẹ́ fẹ́, mi ò lè fẹ́ lára yín tẹ́ ń pariwo bẹ́ẹ̀ yẹn. You understand? Tí mo bá jẹ́ ọkùnrin tí mo wá ń wá ìyàwó tó jẹ́ gbajúmọ̀ tí mo fẹ́ fẹ́, tó jẹ́ èèyàn gidi, tó níwà, tó ní attribute, mi ò lè pàdé irú obìnrin. Kódà tí wọ́n bá dé party, tán bá introduce ẹ̀ sí mi pé, à, ẹgẹ́ yìí kìíní kan, tí n bá ti béèrè orúkọ ẹ̀, tí wọ́n ti sọ fún mi pé, à, lágbájá mà ní o jẹ́ kíyèsí, mo sá máìlì mi nìyẹn. Because ẹ̀yin lóhùn. Bàbá Ògúndé in his lifetime said Yorùbá ronú. Kí ló dé tí a lè ronú? Kí ló dé tó ṣe pé every time àwa níbí, àwa lọ́hùn bí ẹkún àpọ̀kọ̀jẹ, àwa nìkan náà ń dárúkọ ní gbogbo tribe yòókù? Yóò Ìgbò ń pariwo wa, Haúsá ń pariwo wa. Kí ló dé tá a lè lay good example? Our heroes have worked so tirelessly to ensure that we are where we are today. Somebody has laid his life for us. Somebody has fought for us. People have fought. Ibẹ̀ lẹ ti rí àwọn ọ̀jọ̀gbọ́n Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ibẹ̀ lẹ ti rí orin Bàbá Ògúndé, àwọn Òjó Ládìípọ̀, Rótìmí Williams, àwọn Chief Adémọ́lá. Ibi tẹ́ ti rí àwọn èèyàn akọrin nìyẹn nílẹ̀ Yorùbá. Tẹ́ bá dẹ̀ tó fẹ́ lọ sí soldiers, ẹ lọ wo àwọn Àfọ̀njá, ẹ lọ wo àwọn Kakanfò. People have laid their lives for Yorùbás. Kí ló wá dé tí Yorùbá ò ní rònú, tó ṣe pé ojoojúmọ́ ìjà, ìjà, ìjà? Ghana bú wa, Gambia bú wa, tọ̀hún á bú wa, Ìgbò ń fi wá ṣe yẹ̀yẹ́, tó tún jẹ́ ọmọ ìyá wa tájọ wà nínú ìlú kan, tájọ wà lórílẹ̀‐èdè kan, wọ́n fi wá ṣe yẹ̀yẹ́. Delta sì fi wá ṣe yẹ̀yẹ́, Haúsá fi wá ṣe yẹ̀yẹ́. Nígbà tá a bá sort out problem ara wa, à ń bára wa jà bí ọmọ ìyá Haúsá. Èpè àbẹ́ ègún, èpè àbí ègún? For God's sake, cry and loud. Ẹkún abiyamọ ló ń gbọ̀n mi tí mo ṣe ń sọ̀rọ̀ síta. I wouldn't have talked on an ordinary day. Mi ò kì í ṣèyàn tó máa dá sí ọ̀rọ̀, tó ń dá sí nǹkan, but mo mọ̀ pé bí mo ṣe gbọ́ lónìí láàárọ̀ yìí, ó lè lọ affect àwọn ọmọ tẹ́ bí. Ó lè lọ affect àwọn ọmọ tẹ́ ẹ bí. Mo fìyànú Ọlọ́run bẹ̀ yín. Wọ́n ń bẹ̀ yín, wọ́n ń pè yín, wọ́n ní kẹ́ tí ọmọ yín bá aṣọ ẹlẹ́ẹ̀nìgbọ́ ẹlẹ́ẹ̀nìgbà. Àfi tó bá ṣé tó bá wá kú, ṣó máa tinú ẹ̀ máa dùn sí i? Tẹ́ bá wá pa ẹni yẹn, ṣe máa dunnú ni? Tẹ́ bá jàjàjàjà tó máa sọ pé lágbájá kú, kí ló wá fẹ́ ṣe sí? What would you do? Ẹ jẹ́ àkíyèsára. Ẹ̀yin lóhùn tó bá ti bọ́ sílẹ̀ kò ṣeé ṣàmọ́. Yorùbá ronú, Yorùbá ronú, please, I am begging of you. Ibi iṣẹ́ lèmi wà tẹ́mi ti ń sọ̀rọ̀ yìí, because you know I work for myself, so I have liberty to come to talk in my office. So out of my lunch time ó ní mo fi ń pè yín. Please, ẹ kí ọwọ́ ọmọ yín báṣọ. Home Office lóhùn ò ní gbọ́, òun nígbà lórí yín mọ́. Ẹ dẹ̀ mọ̀ pé ìlú yìí, America gan ò lẹ́mìí wa when it comes to sophisticated investigation. They can keep you there for 5 years, kan máa wò yín ní ìràn tán fi máa mú yín lọ́rùn ọwọ́ báyìí. If you know about the great armed robber train, the great train armed robbers tó jalè almost 60, 70 years, tó ti sá lọ, tó ti lọ ná owó, tó ti lọ gbádùn ẹ̀. British follow ẹ̀ on to the last minute. Ìgbà tó fẹ́ kú, tó rí padà sí Britain ni wọ́n arrest ẹ̀. Prison ló kú sí. The Great Armed Robber Train. Tẹ́yìn ò bá ti gbòrí, tọmọdé bá bá àgbà rìn, àmọ̀wọ́wẹ̀, tó bá bá jẹun, àmọ̀wọ́wẹ̀ dáadáa. Ẹ kí ọwọ́ ọmọ yín baṣọ. Mo fìyànú Ọlọ́run bẹ̀ yín. There is no time for anybody coming out here and come and start talking rubbish. Ẹ wá jókòó, ẹ wá máa imitate ara yín, ẹ máa imitate ara yín, because all I see is imitations. Tẹ́lẹ̀ bá sọ ní Yorùbá, ìyẹn á sọ ní Gẹ̀ẹ́sì, wọ́n repeat ara wọn. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní imitate ara yín, kò wá tiẹ̀ níbi kankan mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí àwọn ọmọ tẹ́ ẹ bí mo ṣe ń sọ̀rọ̀ o, ẹ kí ọwọ́ ọmọ yín baṣọ. Tẹ́ ẹ bá tiẹ̀ lè parí ìjà, try to have the spirit of ignore. Just ignore. Ẹ ignore ara wọn, ẹ ignore ẹni tó bá sọ pé òun fẹ́ become a nuisance, ẹ ignore, ẹ pátì, ẹ má dá lóhùn mọ́. You cannot continue in this manner, torí Ó ń bọ̀, ó ń bọ̀. Yorùbá ní àwọn là ń dẹ sílẹ̀ dé o. Kíní ìdẹ́ ń yá bọ̀. Ìgbà tọ́run ìbá máa ya dé, kò ń ṣèwọ nìkan ló máa affect o, ó máa affect àwọn ọmọ tẹ́ ẹ bí, which means at the end of the day, àwọn ọmọ ọlọ́mọ, ẹ máa wá dà wọ́n síta, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní question àwọn yẹn ní school. "What do you know about your mom? What does she do for a living? Where is she living? Where is your dad?" Wọ́n máa ask àwọn yẹn ní question, nonsense question táwọn yẹn ò ní answer lọ́wọ́. And I hate children to be subjected. I hate anyone who puts children to humiliation, to be subjected to unnecessary interview or interrogation. I hate it because the best of the interest of that child should be paramount. So anything you want to do, abiyamọ tòótọ́ máa ń think about ọmọ wọn ni. You understand? If it were to be proper kínní, ẹ máa ronú àwọn ọmọ yín o. Ẹ máa ronú àwọn ọmọ yín. Ẹ jẹ́ torí Ọlọ́run, fìyànú Ọlọ́run bẹ̀ yín. Wọ́n ní wọ́n ti bẹ̀ yín, wọ́n ti bá yín wí, wọ́n ti ṣe gbogbo ẹ. Kí ọwọ́ ọmọ yín báṣọ. I am not in a position to mention names due to Data Protection Act and due to the sensitive of my job as a legal practitioner in this country. I will never demean people's name. I will never mention names when it comes to talk like this. I will never, never. You will never find me to mention names, but I'm not a coward. Mo bẹ̀ gbogbo yín papọ̀ ni.